Mo wà lórí bẹ́ẹ̀ jàre. I've missed you so much. Mo ń lọ kábọ̀ ẹ̀ ló dẹni kàǹgarùn wò. Ẹ́ tá à ń kí gbogbo àwọn ará àdúgbò pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ máa sọ náà nìyẹn. Olóhùn bọ̀ lẹ́yìn ìjẹta, àárí ẹ̀. Olóòtú máa dé ní àná, àárí brake light ẹ̀. Ilẹ̀ inú ló tún ti ń ṣú lọ yìí, mi ì tí ì rí ẹ̀.
Ọ̀gá sà, ọ̀gá, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ má bínú.
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi.
Now, listen to me. Ṣé o fẹ́ lóò gbọ́ bí mo ṣe ń tẹ ọ́n mọ́tò níbẹ̀ látàárọ̀?
Ó rẹ̀ mí ní sà, ibẹ̀ yẹn mo sùn sí látàárọ̀. Ó rẹ̀ mí.
Ṣé kí n sọ fún ẹ wípé o ò ní gbádùn ni?
Má bínú sà.
Oru ẹ̀, iṣẹ́ wo ló ń ṣe? Ṣé tí bá sọ pé ò ní gbádùn sí kò ní dàbí pé mo ṣe pèlè ẹ?
Ọ̀gá, ẹ má bínú sà.
Ṣé ìwọ ti gbọ́ rí àbó ò gbọ́ rí wípé ẹni tó ń ṣọ́ Ísírẹ́lì kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn? Ṣé ìwọ tá a gbójúlé kó máa máa ṣọ́lé náà lélẹ̀? Ó mọ̀ pé owó ìpè ló ń gbà. Ẹni tí ò bá ti kàwé, tó kọ̀, tó fa àárọ̀ ọjọ́ ẹ̀ tí ò fi ṣiṣẹ́, tí kò fi irun dúdú ṣiṣẹ́, tó bá lọ fi irun funfun ṣiṣẹ́, kò tí bad, kò tún wá ń sùn. Ṣé ìwọ ò mọ̀ pé oorun ni ẹ̀dá máa sùn gbẹ̀yìn ayé ẹ̀ tí ò ní jí mọ́? Ẹ̀kọ́ kàdà lọ́sàn-án máa ṣe security ló máa sún òṣì. Ìjọ kan lé dé lọ́jọ́ sẹ́nu gate fún mi. Ṣoṣo bí ẹyẹlé ṣùgbọ́n náà, idiot. Nonsense.
Right about now, it's about time to be grateful. That's what I say. Smile. Turn it up a little bit for me. Yeah. Oh, the quality. Aye. By His grace, I'm marching on. Listen now and don't lose God. We don't die, don't fit up. Stay alive, keep living on. Now pull, now pull. When we started the hustle, we not see job. Not true, not true. Stand for cooler. Giving thanks to Jah creation.
Sura.
About yourself, don't look down.
Stella. Stella.
Be content. Say, oh, Jah, check out. Without you, I can't make it. Some lost, not found. But me, I still believe in the love around. I'm making back home money with friends around. Keep snitching while me silly. If not be God, yo, I be sorry, sorry, sorry. Success story, oh, life in this array, in this array. If not be God, yo, I be sorry, sorry, yo, yo. Success story, oh, life in this array. Stop and cooler. Give thanks to your creation. Feel good about yourself, no look down. But I be rise up when you fall down, rise when you fall down. Stop and cooler. Giving thanks to your creation. Feel good about yourself, no look down. But I be rise up when you fall down, rise when you fall down. You need to appreciate
Wà nù
and be proud of what you got.
inú pálọ̀.
And be thankful.
House.
No, kitchen.
Now I am. Where is
No, lẹ́gbẹ̀ẹ́ toilet ní ẹ̀gbẹ́.
Tani tani tani? Àgbẹ̀ wo ni ló wà apọ́lọ́jẹ ọpẹ èèfó lọ́wọ́ ẹ̀ sílẹ̀ jáde.
Hello, Stella. Hello?
Ṣé ọkọ ẹ̀ ló bá sọ̀rọ̀ lórí fóònù ló wà apologetic to him? Lórí
Daddy, ẹ̀yẹ́ tí ẹ jẹ́ kí kókó kókó mi sọ̀rọ̀ lọ́nà.
kí ló ṣe? Kí ló ṣe báyìí, Stella? Kí ló ṣe? Lọ́nà kí ni tó bá mi sọ̀rọ̀? Listen, fẹ́ kó mọ̀ pé nítorí ká má bàa jìyà la ṣe ń yá má jìyà lọ́fà o. Èmi kí mo fún lódindi ọmọ. In fact, tó o bá mọ̀, I bought him for you. Ìwọ lọ́kọ òun níyàwó, mo fi owó mi mo fi rà á fún ẹni náà. And so that kí n lè ní time pẹ̀lú ọmọ mi at any given time tó bá wù mí.
But daddy, ẹ tí ẹ jẹ́ kí wọ́n kọ́ dáná kí tí ẹ mọ́ pa ilé rẹ̀ ní.
Ó lè kọ́kọ́ lọ dájú ilẹ̀ là ń tẹ̀ka tó tẹ yánrin kí wọ́n tó fẹ́ jóun wọn bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe jọ ń rora wa mọ́lẹ̀ nílé wa yìí.
Ẹ wo daddy, ẹ jẹ́.
Ìwọ èmi sì ẹ ìwọ tó jókòó lèmi àti ẹ̀ ti ríra wa. Mo rọ́jú ni o, mo rọ́jú ni náà. Tí o bá jẹ́ pé kọ́ máa sọ pé kò tiẹ̀ alá ọmọ ẹ̀ kó má rì, ṣé nǹkan tó dáa ni kí n máa ṣí àkọ́ tí mò ń jẹ pẹ̀lú ẹni ọ̀dà ìdí àtúwájẹni tètè mi ń fowó tù sí. Kò jọ, kò jọ rárá, ò lọ sí anywhere. Mo ti pè jẹ́ kí n tiẹ̀.
Ṣé mo pé èmi àti dáhùn padà wá wà lọ 3 days. In fact, tẹ́ bá fẹ́ kí n
Èyí tó sọ yẹn náà ṣì dá 3 days kádéhùn dúró lórí àdéhùn, ṣùgbọ́n kì í ṣe pé òun lẹ́tọ̀ọ́ àti máa dún màwúrú màwúrú kankan sí. No, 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 máa lè dàrú pé mo ti ráyè rárá rárá.
daddy.
Òfòjé dè mí mọ́lẹ̀.
Ṣé ṣé mo lálàá?
Kí wọ́n tó fẹ́ sóhun mọ bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe jọ ń pora wa mọ́lẹ̀ nulẹ̀ wa ni. Bọ́ sórí bẹ́ẹ̀. Ìwọ èmi sì ẹ ìwọ ó tó jókòó lè mi àti ẹ̀ ti jọ.
Talk! Can you hear?
Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́.
You are begging me.
I can explain.
O dẹ̀ tún ní God láti máa bẹ̀ mí. Stand up. If you don't want to swim in the stream of your blood, tó o bá fẹ́ wẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ara ẹ̀. Dìde sókè. Ga sókè sí. Now, you don't have problem because I love you. I love you more than my blood. I love you because you betrayed me. And it is interesting. O ti ṣe tẹ́nìkan ṣe rí. Ó di dandan kí mi náà fi nǹkan tẹ́nìkan ò rí rí fi hàn. So you are sleeping with your dad. That's nice. I am your wife. Yes. Now, Stella, look at it. This is knife. Ọ̀bẹ lélẹ̀. Ikú kan lélẹ̀. This is broken bottle. Àkúfọ́ ìgò tí Yorùbá ń pè ní ọ̀pálábá. Ikú kejì ni. This is boiling ring. Heater. Electricity! Plug it. Kill you. Put it in your mouth. Dry your blood and once. Now, pick one out of the three. Tó bá mú kan, wàá kú. Tó bá mú gò, wàá kú. Tó bá mú ìta, wàá kú. Tí mo mọ̀ ni wípé dandan ni ikú fún ẹ. Ikú yẹn ló sọ fún mi. Talk. Stella, you disappoint me, I will disappoint you.
Kò rí bó ṣe rò, kò rí
Báwo ló ṣe wá rí? Báwo ló ṣe wá rí? You are cheating on me!
No!
You're cheating. I will tell you, you're dead. I will kill you. If I kill you, I will suck your blood. I will suck your
Pẹ̀lú mi dà, pẹ̀lú mi, ọmọ mi dà, mo ní ọmọ mi dà, ọmọ mi dà, ọmọ bẹ́ẹ̀ ṣe ní olùwà.
Ó nìyẹn, ó nìyẹn sọ. Ó nìyẹn sà.
Yéé!
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Ọmọ sọ́rí kọ́,
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ tẹ̀mí ní please.
ọmọ mi lọ, ọmọ tèmi ló ṣe báyìí. Ẹ ọmọ yá mi lọ́bẹ̀, ẹ yá mi lọ́bẹ̀, ọmọ tèmi ni wọ́n ṣe báyìí, ọmọ tèmi ni wọ́n ṣe báyìí. Gbọ́dọ̀ kí ló kí ni ẹ ń ta ni ẹ náà? Ta ló bí ẹ? Ta ni bàbá? Ta ni yàrá ìyá ẹ ń lẹ́yìn? Ọ̀hún ta ni ẹ? Ta ni ìyá ẹ? Ta ni bàbá ẹ? Ó fẹ́ pa mí lọ́mọ ni. Ẹ tó dẹ̀ jẹ́ pé gbogbo bó ṣe wà lénìí, gbogbo tó ń kó ló jẹ́ lénìí, ọlá Ọlọ́run, ọlá ọmọ yìí. Tí ìbá ṣe Stella, oh my God, ṣòro pé gbogbo kan ẹ tó da tó da tó da tó da lénìí, ṣòro bá da ni. Ṣó mọ̀ pé o máa wà láàrin àwọn ẹlẹgbẹ́ àwọn abirùn, àwọn tẹjọ ọrùn pa tẹjọ ọrùn pa lára àwọn ẹgbẹ́ náà ni. Kí ló wọ sọ? Kí ló wọ sọ? Ẹ níwọ̀ tó jẹ́ pé kò sí nǹkan tí mi ò ṣe fún ẹ tán nítorí ọmọ yìí. Mo gbé ilé fún ẹ, òun yìí ni. Mo raṣọ sí ẹ lọ́rùn, ọmọ yìí ni. Mo ra mọ́tò tó dá sí ẹ ń di, ọmọ yìí ni. Ilé iṣẹ́ mi ló tún dì mú, ló wà lórí ipò tó dá ló dì mú bẹ́ẹ̀. Ìwọ wá ṣe ọmọ tèmi báyìí nítorí wípé o gbọ́ pé mi àtọmọ mi nǹkan kan wà láàrin wa. Ó tán, ó tán. Gbọ́dọ̀ ṣé wọ́n mọ̀ pé ká má bàa jìyà la ṣe yá má jìyà lọ́fà ni? Dá mi lóhùn. Ẹ ta ni tiẹ̀ ń rí nǹkan láàrin èmi àtọmọ mi tó ń ṣe ẹnu ẹ̀ ní gbọ́lágún? Ìwọ ni. O mọ̀ pé wọ́n ni. Ìwọ kọ́ ló yẹ kó tiẹ̀ kó mẹ́nu mọ́, kò ṣe bí ìgbà tí ọlọ́pàá gbowó ẹ̀yìn tó gbà bẹ̀tẹ́lẹ̀ tó ṣẹnu mẹ́rẹ́. Ó mọ̀ pé bóyá yẹ kó ṣe nìyẹn. Ìwọ wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ dáràn, ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ dáràn, ó ń ṣọmọ tèmi bó ṣe wọ̀n ẹ́. Olórí ẹ kí ni ẹgbọ́n náà? Jẹ́mi náà tiẹ̀ ti fẹ́ máa pẹ̀lú ọ̀bọ jẹ́wùrà báyìí. Kí ni tí mò ń bẹ́ẹ̀ wí ní règbè? Ẹ kí ni règbè tí mò ń bẹ́ẹ̀ sọ báyìí? Ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Kẹ́lẹ̀ pé kẹ́lẹ́ náà náà wá fún mi. Kí ló dé tí ìwọ kọ̀ tó o sọ fún Stella wípé pẹ̀lú mi ti délé ó wà nílé?
Ṣẹjọ́ mi sà.
Ẹjọ́ tèmi ni.
Ọ̀gá ló rán mi iṣẹ́ sà.
Ọ̀gá wèrè wo ló rẹ̀ ṣe?
Ṣẹjọ́ mi sà.
Kí ló ṣe jẹ́?
Àyùbá àbí kí wọ́n pè é? Gbọ́ mi dáadáa. Má ṣiṣẹ́ ìjẹ́ o. Ń sìn máa gbé mọ́tò mi jáde. Máa wá padà wọlé, máa wá wà nínú ilé yẹn. Àpá náà máa wà nínú ilé. Á dàbí ẹni pé mi ò sí nínú ilé. So that tí Stella bá dé tó bá wọlé, kò ní bá mọ́tò mi ń ta. Á ti rò pé mi ò sí nílé. O ò dẹ̀ gbọ́dọ̀ sọ fún pé mo wà nínú ilé. Ṣé o ń gbádùn mi? Tí mo sọ fún ẹ yẹn ni kò ṣe. Má lọ ṣe mistake o. Àyùbá.
Sà.
Àyùbá.
Sà.
Àyùbá mo pè é lẹ́ẹ̀mẹ́ta àbí? Ẹ mélòó?
Ẹ̀mẹ́ta ni sà.
Fine. Jíṣẹ́ yìí dáadáa kí n má bàa pè é ní ẹ̀mẹ́ta tá à ń pòkú ní kókó kó má lọ gbàbẹ̀ lọ.
Ń gbọ́ yín sà.
Ìṣó sì kò sí gate fún kí n jáde.
Bó ṣe jẹ́ nìyẹn àbí?
Rárá sà, ẹ jọ̀ọ́ sà.
Òun ni aláṣẹ àbí?
Rárá sà.
Òun ló lè pàṣẹ àbí? Ẹni tó dẹ̀ lè dìde náà dìde. Kúnlẹ̀ sí mi, súnmọ́ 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 mi. Mo ṣọ́ ọ̀pá wà lára fún ẹ ní fìlà yẹn. Gbogbo orí ẹ̀ ló ń tọ́.
Ọ̀gá, ọ̀gá ẹ jọ̀ọ́ sà.
Security lọ. Kúnlẹ̀ sílẹ̀ mi ni o tún má gbòrí lọ.
Ọ̀gá ẹ jọ̀ọ́ sà.
Wàá ṣọ̀rẹ́.
Ẹ jọ̀ọ́ sà. Ọ̀gá ẹ jọ̀ọ́ sà.
Kúnlẹ̀ sílẹ̀.
Ọ̀gá ẹ jọ̀ọ́ sà.
Àwa la bọ́, àwa la rán,
Ẹ jọ̀ọ́ sà ọ̀gá. Ìyàwó ń bẹ ńlé, ọmọ ń bẹ ńlé.
àwa la rán.
Ọ̀gá ẹ jọ̀ọ́ sà.
Tó bá tútù sọ, bọ́ ṣòkòtò àti pátá ẹ̀ àti ṣòkòtò ẹ̀ àti pátá ẹ̀.
Ọ̀gá ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ti gbóúnjẹ lẹ́nu mi.
Gbádùn iṣẹ́ tán, ọ̀gá ẹ̀ ti lọ.
Ọ̀gá ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà, ìyàwó.
Jẹjẹrẹ dàgbàsókè bọ́ ìwẹ̀ bá wẹ̀ ìṣẹ́jú kan ló fẹ́ kó fi bọ́ bọ́ọ̀lù.
Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà ọ̀gá. Ẹ jọ̀ọ́.
Ọ̀yá bọ́ ṣòkòtò tó bá bọ́ ṣòkòtò tó wà bọ́ pátá tó rówó mi ló fẹ́ rà bọ́ ṣòkòtò ẹ tiẹ̀ filẹ̀ ó yá gbé ìta.
Ẹ jọ̀ọ́ sà. Ọ̀gá ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà.
Pẹ̀lú mi, pẹ̀lú mi. Ṣó tán ẹ́ sìn? Ṣó tán? Ó ti jájú ẹ lójú báyìí nísìn. Èmi ò mọ problem ẹ torí mo sọ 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 sọ, mo wí wí wí, mo ké ké ké, ò gbọ́, ò gbà. Kí ni problem ẹ pẹ̀lú mi? O ò tí gbọdọ̀ rí obìnrin tó wà òkè, tó lówó lọ́wọ́, wàá máa lọ, wàá máa bọ̀, wàá máa lọ, wàá máa bọ̀, àfi kò jẹ́ṣẹ́, àfi kò jẹ́ṣẹ́. O ti jẹ́ débi tí life ẹ ti ta kókó báyìí nísìn. Look at you. Ẹ dùgbẹ̀dùgbẹ̀ ayé ẹ tó mì lókè báyìí, ó ti wá jábọ́ báyìí, ó ti bá ti lé toko. You see? Ìyàwó tó fẹ́ sílé, o ò lè padà síbẹ̀ mọ́. Èyí tó ń claim, o ò lè wọbẹ̀ mọ́, wá dá wà. I mean,
Yẹmi, Yẹmi, sórí ẹjọ́ ẹ̀kọ́ ó yẹ kó sọ̀rọ̀ sí mi jù bẹ́ẹ̀ lọ. O mọ̀ pé ẹni tí kò kó ẹ̀ báyìí máa ń sọ pé ó máa lọ dáadáa. Mo try again mi ni. Mo mọ̀ pé tí ì bá ṣe pé mo fail, ká ní èmi ni mo jẹ jáǹsìn tí kì í ṣe pé ọjà jẹ mí. Mọ̀ pé gbogbo wa náà la máa máa yayọ̀. Ṣùgbọ́n tí mo ti fail yẹn, ó yẹ kó máa console mi ni.
ní console ẹ, ọ̀rọ̀ tó sọ yẹn dẹ̀ ń bí mi inú ṣá. Kí n máa console ẹ, console ẹ fún kíni? Ṣé mi ò wọ́n ẹ nígbà tó ń tẹ́ ẹbí sí ni? Ṣé mo wọ́n ẹ ni? Ṣé wọ́n á ní kí n console ẹ?
Ìyẹn kọ́ mò ń sọ, àní kò tí ẹ wo nǹkan tí ń lè máa máa rò báyìí. Ó mọ̀, mi lè lọ sọ́dọ̀ ìyàwó mi ń sìn àtọmọ mi, ó mọ irú condition tí mo fi jáde ńbẹ̀. Tí bá tiẹ̀ tó wá fẹ́ padà sínú ilé yẹn, ṣé yálà tààrà gbé ni tó máa bá dé bẹ̀? Pé kí n tí ẹ wá nǹkan kan, kí n tí ẹ ní nǹkan kan kí n má lọ jókòó síbẹ̀. Ẹ̀ ń yẹ̀ mọ́. Yẹ kó máa console mi jàre. But jẹ́ ká tí ẹ fi yẹn sílẹ̀. Mò ń rò pé bọ̀bọ́ aláyé mi kan, mo ti ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ rí dáadáa. Bóyá kí n wá nọ́mbà ẹ̀ kí n pè é. Torí mo mọ̀ pé ó láwó dẹ̀ like mi gan, bóyá ó tiẹ̀ lè ju nǹkan kan sí mi.
Ah, ìyẹn á better o, bí a ti á better. Ìgbà wo ló fẹ́ lọ rí?
Ó sì kú, ó kú náà ní bá máa rọ̀ o. Wàá ṣe nǹkan kan fún mi o. Ó máa bá mi wá change kékeré kan tí màá lè fi ṣe àwọn moves yẹn.
Change kọ́. Ẹni tí ò bá lówó lọ́wọ́ kì í ṣe moves, ó máa ń wà static ni. Wàá ìwọ náà dúró dúró kọ́ aṣojú kan.
Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn.
Ló fún mi lẹ́bùn wọ yìí, èmi gan-an mo ṣe wà mo wà o.
Ọ̀wá lè máa wọ̀ ọ̀rẹ́ ẹ ràn, má ṣe fọ́rẹ́ ẹ náà.
Kódà mo ti gbọ́ àwọn abẹ́ ₦1,000 kan jáde.
Mo ti gbọ́ tí ìlú àgbà lówó ẹ̀.
Ẹ ò ṣe gbà tẹ. Wọ́n fún mi lẹ́jà ní.
Ǹjẹ́ mo ẹ mọ́ mi ti dé sí ẹ lọ́rùn àríbí ẹ̀ sí kò sí kan tó fẹ́ ṣe sí i, ó wá dá ìlú òmùṣẹ́ rẹ̀.
Pẹ̀lú mi, kí wàá ló dé tó o yọ sí mi láti jọ ẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ṣe rí. Látìgbà tí mo sọ pé mi ò ṣiṣẹ́ lọ́dọ̀ yín, ẹ̀mọ́ pé ibi iṣẹ́ kan ni mo lọ. So Ọlọ́run dẹ̀ ń gbàdúrà mi díẹ̀díẹ̀ bẹ́ẹ̀. Ó tó di pé gbogbo nǹkan wá crash, ó ṣe crash. Ọ̀rọ̀ Nàìjíríà. Olówó kan báyìí, àwọn tálíkà máa dì mọ́ bí egbọn ara ajá báyìí lọ́tùn lósì ni.
Ok, no problem. Ẹ̀bọ̀ tó bá lé àwọn èèyàn sá fún yàn, àbí pé bóyá pé ẹ àwọn tó ń pè wọ́n disturb, kì í ṣe bí irú wọ̀. Yeah, ewu ò disturb mi. O ti bá mi ṣiṣẹ́ rí náà. Gbogbo time tó dẹ̀ bá mi ṣiṣẹ́ rí, o ní gusta. Lifestyle yẹ ó bá tèmi mu. So kò sí problem pé kó wá bá mi po ní problem now. So ká dẹ̀ solve ẹ̀ fún ẹ. Bọ̀ ṣé kí n má tẹ̀, Akínmọ́rin lórúkọ ẹ̀.
Kí ló dé sir?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ jẹ owó kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Yeah, ṣe mọ̀ pé mi ò kí n parọ́ fún yàn. But then ṣe mọ̀ pé mi náà máa láwọn kankan tí mo fẹ́ fowó ṣe, but notwithstanding, wàá manage 5M.
Ah!
And kò kàn fẹ́ manage nǹkan tó fẹ́ ṣe bóyá.
Ẹ̀gbọ́n, 5M.
Ọ̀rẹ́ máa rẹ̀ máa, yeah.
Ah! 5 million, sir.
Gbàgbé gbogbo yẹn.
Ah! Ẹ ṣé gan.
Ṣé o sì máa mú nǹkan?
Ah! Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé mi ò mọ nǹkan o.
Ah, ẹ but no problem, jẹ́ ká lọ.
Mi ò kí ń mú nǹkan kan. Ah!
Jẹ́ ká lọ.
Ẹ̀gbọ́n, 5M. 5M. Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Gbàgbé gbàgbé gbogbo yẹn náà, kí ló ṣẹlẹ̀?
Ah! Ẹ ti tó sẹ́yìn. 5M.
Yeah, who is that? Who is it?
Ṣe fún mi. Àwọn ọmọ bẹ́ẹ̀ Ọlọ́run ọba tó dá wa. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, àìdáa tó ń gbé nínú àìdáa, èmi ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Nítorí mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ kọjá bí tó yẹ. Wá bẹ́ẹ̀ torí Ọlọ́run ọba, dáríjì mi. Wọ́n ní tí ọmọdé bá pè, ó máa ń dájẹ́. Tó bá pa ẹja, ó ṣeé ṣe kó dájẹ́. Ṣùgbọ́n tó bá ti pààrọ̀ gidigba, àgbé ká bàbá àgbọn bí àgbé ká ọmọdé. Please, forgive me, please. Ṣé tó bá bínú jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo fi Ọlọ́run ọba tó dá mo fi bẹ́ẹ̀. Mo fi orí ìjọ Ọlọ́run bó ṣe tóbi tó lórí tẹ́. Mo fi bẹ́ẹ̀. Please.
Pẹ̀lú mi. Pẹ̀lú mi. Dájú ni. Àwọn obìnrin tó sọ wípé ìfẹ́ títàn, òótọ́ ló sọ. Àwọn obìnrin tí wọ́n wá sọ wípé ejò ní ọkùnrin, aṣọ òótọ́ ló sọ. Olúwa pẹ̀lú mi. Ó sọ ọ̀rọ̀ àná di something else mọ́ mi lọ́wọ́. Kí la gbé kí la jù? You cheated me. Mo tún lọ gbọ́jú. You cut my flesh and you put it in my mouth to eat.
Gẹ́ ṣèdánù nínú ayé mi, ó tó gẹ́ ọ̀rọ̀ wèrè nínú ayé mi, ó tó.
My love, ọkọ mi, ó jẹ́ ẹjọ́ torí Ọlọ́run.
Tó wá gbogbo. Wá
Jọ̀ọ́.
ṣe mí lóore, kí ló tó ń fi ẹkún sí mi?
You know I love you.
So onífẹ̀ẹ́ mi, ó máa ṣe gan-an láìdé afẹ́nipa, ó máa ṣe gan tó nífẹ̀ẹ́ mi. Sórí ṣe mí lóore tó ń pera ẹ̀, ìdàkejì orúkọ ẹ̀ gangan nìyẹn. Ṣe mí ló ṣe pátápátá lórúkọ ẹ̀. Orí wo ló kó wọlé? Ìwà tó kú má kó amọ̀nà ọ̀run mọ́ lọ ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ìwọ látijọ́ tí mo ti mọ̀ ẹ́, nǹkan rí wọnú lé rẹ̀. Mo ti gba ilé kí n tó fẹ́. Gbogbo nǹkan tí mo ṣe, mo ti ṣe kí n tó fẹ́. Wá jẹ́ sọ tọrọ fún ẹ. Ó débi ọ̀rọ̀ báyìí ká sọ. Mi tí ì rí obìnrin bíi tiẹ̀ rí. Ò ní lọ́ọ̀kẹ́ ẹyọ kan rárá rárá. Ọlọ́mbẹ̀ wá ṣe é. Mo bọ́ nínú òṣì yẹn lónìí. Mo bọ́ ọfẹ́ gbọ́. Ó yẹ kán lọ bá ẹ fọ orí ẹ lódò ni. Odò tó ń ṣàn kán dẹ̀ má fọ sí tòsí. Ó lè kó bá èèyàn. Ó fẹ́ gbọ́ tó bá fẹ́ Dangote, Ọlọ́run ọba ń gbágun ọ̀kadà gbẹ̀yìn ni. Let me confirm it. Mo dẹ̀ fẹ́ kó mọ̀. Mo ní àwọn girlfriends títa dáadáa dáadáa dáadáa. Àwọn obìnrin gidi, àwọn ọmọ oníràwọ̀, àwọn tíràwọ̀ wọn pé tíràwọ̀ wọn kún, tí wọ́n wá láti ilé rẹ̀, tí wọ́n jẹ́ èèyàn rẹ̀, tí wọ́n wá láti ibi tí wọ́n ti bí wọn rẹ̀, tó jẹ́ pé ọ̀sẹ̀ kan tí ń bá bá wọn rò báyìí, wọ́n á san iṣu yẹn dáadáa, gbogbo ẹ̀ máa lọ déédéé, màá ti rí ìyàtọ̀, màá tún délé wà lánàá pàkà, màá tún fowó yẹn, màá tún fi ráńjẹ fún ẹ. O kàn ń mi òun lánàá pàkà bí ọ̀nì ẹ̀ mi gbogbo ìwọ àtọ́mẹ́ ìgbà ẹ̀ ò tòrò rárá, ìgbà rádaràda ni. In fact, irú ẹ̀ ò yẹ kó máa fẹ́ ọkùnrin láyé wá kó sì wọlé náà ni. I'm telling you.
Jọ̀ọ́, remember it.
I have gone.
Ó wò pé till death do us part lásán, jọ̀ọ́.
Over my dead body, I reject that nonsense in Jesus' name. Yìí ṣe irú ẹni death do us apart o. No! Life ilé ayé tá a wà yìí, things fall apart and the center can never be whole.
Just forgive me. Please don't go. I love you.
Kò ní dáa fún ìfẹ́. Kò ní dáa fún ìfẹ́. Ìfẹ́ gbà mí ẹ tí ò bá ní làákàyè, ìfẹ́ fẹ́yàn parí. Irú ìfẹ́ burúkú tẹ́yìn ní ìfẹ́ gbígbóná ni. Wá! Mi ò sọ pé kókó jáde nulẹ̀. Èmi ni mò ń kó jáde fún ẹ, mò ń lọ, mò ń lọ, mò ń wá oríire gidi lọ. Mi ìfẹ́ bó sì gbélé mọ́. Ẹ jókòó síbẹ̀, orí tí mo ṣe ẹ́ nìyẹn. Ẹ jókòó síbẹ̀, tó bá pẹ́ owó ilé ìyá pé ẹ wá bí lọ. Ó ti yé?
BRT bus stop púpọ̀ tẹ́ lè sùn, tẹ́ feel convenient, tẹ́ ní gbáriwo. Gbogbo nǹkan tí wọ́n fi lé tẹlifíṣàn yẹn ẹ wò bàjẹ́. Wá gbọ́, tá a bá lè gún ẹni máa jó, tá a kérò, tá a kó nílùú jókòó, tá a bá dẹ̀ ní kò jó mọ́, tá a lé àwọn onílù lọ, tá a fọ́kìn lé àwọn èèyàn bẹ̀ lọ, kò sẹ́ni tó máa mú mi sí. Wá ṣe kórìí ẹ pé o pàtó ẹ fà fi ká ohun èrè ẹ̀kan báàgì mi, bó bá jẹ́ nǹkan ló fi nù ún gbogbo dànù. Ikú rẹ̀ mi kété, àrùn rẹ̀ mi kété, orí burúkú rẹ̀ mi lékè láyé, má tún fọwọ́ kan báàgì mọ́ o. I am going for good.
Jọ ọ̀rọ̀ tọmọ kan ṣo tó wà láàrin iwájú.
Ọmọ wèrè olórí fún mi.
Ro ti tèmi.
Mo rò kó ń ṣe èrè. Tẹ́mi kọ́ táìgà ní ajá ló bí fún mi ní àbí ewúrẹ́, police dog ní àbí lókà. Àbí mo rò pé orí ẹ̀ ti yí. Ìwọ mọ̀ pé tí ọmọ wọn ò bá jọ ṣòkòtò á jọ kíjìpá, òbí ọmọ sílẹ̀, ó sọ lórúkọ ajá onítẹ̀mí, ó wá rò pé àwọn ilé á wọnú lé. If you touch me again, I will daze you. Wo
You know I love you.
ìfẹ́ yẹn ló máa pa ẹ́. Wá fọwọ́ kan báyìí máa gbá ojú ẹ̀ o. Ṣé bí lóore? Mo lọ fún ẹ.
Àjọ tí ló lọ́ máa lọ. Please don't go.
Ìwọ ni ẹ.
Ọmọ ẹni, ọmọ ẹni, tèmi, tèmi.
Ṣé dá? Táìgà àbí kí ló dé? Ọbẹ̀ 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 dáadáa. Tí ní kọ́ táìgà yìí. Ta ló bá spíkà jẹ?
Òdèjọ́.
Ààrẹ gbọ́. Ó lọ́ mi ò tí lọ tán. Kí n sọ fún ẹ. Tá a bá rí èèyàn tó fi aṣọ dúdú tó fi sìn mí tàbí tó jáde tó pariwo lé mi lórí láì ṣe pé àǹtí sẹ́mẹ́ntì bọ̀, I'm telling you, Ọlọ́run àfàṣọ dúdú sí i, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tàbí tá a bá rí èèyàn kéèyàn tí mo palẹ̀kùn yìí dé tó ṣí i, ìrókò tí wọ́n fi ṣílẹ̀kùn á jẹ́ níyà. I'm telling you, I'm going for good. Ire o.
Ọ̀dájú rẹ̀ pẹ̀lú mi. Nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn wọ́n ní bàbá mi ti kú. And I'm very sure you heard about it. Pẹ̀lú mi ò torí ẹ̀ kò yọjú. Tí o bá tiẹ̀ nífẹ̀ẹ́ mi mọ́, wá ṣàti ẹ̀rù tí ìfẹ́ tó wà láàárín wa láti ilẹ̀, ó wá sọ ọ́ di pé pátápátá là fọ́jú, kúmọkúmọ là á dẹ̀tẹ̀. Ó rò tí ọmọ kan ṣoṣo tó pa èmi àti ẹ̀ pọ̀. Tèmi lolúwa. My daddy.
Ẹjọ́ olùṣọ́, ẹjọ́ olùṣọ́, ẹjọ́
Olùṣọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ bá mi wojú ẹ.
Madam, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
ojú òní ti yẹn, ẹjọ́ ẹjọ́ ẹjọ́
Ọlọ́run ọ̀ṣọ́fà lẹ wá bá, kò ní dójú tì yín. Ẹ fi ọkàn yín balẹ̀, kò sí nǹkan tó máa ṣe. Kí lórúkọ ẹ̀?
Tèmilolúwa, Tèmilolúwa, Tèmilolúwa.
Tèmilolúwa. Pẹ̀lẹ́, ẹ dúró, mò ń bọ̀, ẹ ní sùúrù.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ojú ẹ tèmi ni, ẹ bá mi wojú ẹ, ẹ bá mi wò, ẹ bá mi wò.
ẹjọ́ tẹ́lẹ̀ ní àǹtí ẹjọ́. Yes ma.
Nígbà tẹ́ ti dá ìkọ́ náà, kò sí wàhálà.
Yes ma.
Àgbéṣẹ́ kalẹ̀ fún iná wọ̀nyí.
Àdúrà Jèhófà Jésù Kristi Michael mímọ́.
Mímọ́, mímọ́.
Bàbá wa àtọlọ́run wa, ìrẹ́ Ọlọ́run ọ̀ṣọ́fà, jẹ́wọ́ ara rẹ̀, Olúwa bá mi wò sàn.
Àmì Jésù, àmì Jésù Kristi, àmì, àmì Jésù
Jésù.
Ìrẹ́ Ọlọ́run ọ̀ṣọ́fà jẹ́ káyé gbọ́mọ̀ ẹ̀.
Kristi, Olúwa. Ah, sí
Olúwa bá wa dá a padà, jẹ́wọ́ ara rẹ̀.
Ní Jésù.
Ó ṣe nítorí pé gbọ́ Jésù Olúwa wa.
Jésù. Jésù. Àmín àmín àmín
Olúwa.
Tèmi pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
lórúkọ Jésù.
Olùṣọ́, a máa gbé iṣẹ́ kálẹ̀ fún ìrànlọ́wọ́. Bí a ṣe tí ì fi hàn mí ń lọ́wọ́lọ́wọ́ ibẹ̀ ni ọ̀hún tí ì sọ fún mi pé a ti bẹ́ẹ̀ sì ń gbé ẹran ọmọ yó.
Jésù Kristi.
Yẹ iṣẹ́ ẹ̀rọ padà la máa gbé kalẹ̀ fún ọmọ yìí. A sì bẹ̀rẹ̀ ní kíákíá kó sì ní ìṣẹ́wó àlàáfíà.
Ẹ wo bí a máa ṣiṣẹ́ fọmọdé yìí ni o, ṣe ti gbọ́.
Ẹ fi ọkàn yín balẹ̀ mọ́ mi pé kò sí wàhálà. Ẹ máa ṣíyé méjì ó.
Pẹ̀lẹ́, ẹ jẹ́ kó dúró, ẹ jẹ́ kó dúró.
Ẹ fọkàn yín balẹ̀ kó sí ẹ jẹ́ kó dúró lórí ẹsẹ̀ rẹ.
Pẹ̀lẹ́ tèmi, pẹ̀lẹ́, ẹ fọkàn yín balẹ̀ madam. Ó ti ní àlàáfíà.
Ẹ fọkàn yín balẹ̀.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mímọ́.
Bí ó ti wà lákọ̀ọ́ṣe,
Ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín.
Àmín.
Já kíra ìjà Olúwa ọba Olúṣẹ́gun.
Fún bàbá wa ṣẹ́gun ọ̀tà fọmọjà kíra ìjà wàgbọ̀mọ́ rẹ sókè pẹ̀lú aleluya.
Wàá ṣẹ́gun já ìra ìjà wàgbọ́n pẹ̀lú hallelujah. Àmín. A ó ké já ní ìgbà mẹ́ta, a ó gbóhùn àdúrà sókè, a ó bá gbogbo ogun ikú, gbogbo ogun àìsàn, a ó fi bú lórí ọmọ náà. Àdúrà.
Jehovah Jésù Kristi. Michael mímọ́ bàbá àti Ọlọ́run ọbọ̀ kìkì mọ́lẹ́bà tẹ́kẹ́rẹ́ ayé sí Ọlọ́run ìfẹ́ agbé ìránṣẹ́ ìwátọ̀ wá ní òní ní orúkọ Jésù Kristi. Bàbá ṣẹ́gun okó jìjì fún ogun ìdílé bàbá bá mi ṣẹ́, ogun ìdílé ìyá bá mi ṣẹ́.
Àmín. Àmín.
Bàbá láti òní lọ kó gba ìdáǹdè, láti òní lọ kó gba ìtura. Oní àyà yóò pa àlejò, wọ́n sì fi ìbẹ̀rù gbójú sádà nínú kọ̀lọ̀fín wọn. Gbogbo ibi tí ogun ayé lè dìrọ̀ mọ́ nínú ayé ọmọ ìmọ̀ Olúwa, mo pa láṣẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo ní kó jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín lórúkọ Jésù. Jáde kúrò lára mi. Irúgbìn ọ̀tá ò jáde kúrò lára mi. Lórúkọ Jésù ó làwa paláṣẹ lónìí. Jáde, jáde, jáde.
Jáde, jáde.
Irúgbìn ajẹ́, irúgbìn ajẹ́ ò jáde.
Irúgbìn ajé ó jáde kúrò lára ọmọ. Irúgbìn aṣọ ó jáde kúrò lára ọmọ. Lórúkọ Jésù ó láwa pàṣẹ fún wọn pé jáde, jáde, jáde.
Lórúkọ Jésù ó làwa paláṣẹ lónìí. Jáde, jáde, jáde. Irúgbìn ajẹ́, irúgbìn ajẹ́ ò jáde kúrò lára mọ́. Irúgbìn oṣó ò jáde kúrò lára mọ́. Lórúkọ Jésù ó làwa paláṣẹ lónìí. Jáde, jáde, jáde. Irúgbìn ọ̀tá, irúgbìn ọ̀tá ò jáde kúrò lára wa. Irúgbìn ọ̀ṣẹ́ ò jáde kúrò lára wa. Lórúkọ Jésù ó làwa paláṣẹ lónìí. Jáde, jáde, jáde. Irúgbìn ọ̀tá ò jáde kúrò lára wa. Lórúkọ Jésù ó làwa paláṣẹ lónìí. Jáde, jáde, jáde. Irúgbìn ọ̀tá, irúgbìn ọ̀tá ò jáde kúrò lára wa. Irúgbìn ajẹ́ ò jáde kúrò lára mọ́. Lórúkọ Jésù ó làwa paláṣẹ lónìí. Jáde, jáde, jáde.
Ọlọ́run á máa ṣàgbára dọ̀tun máa. Ẹ jọ, ṣé gbogbo iṣẹ́ ọmọ yẹn ti tán?
Kò sí wàhálà tí parí iṣẹ́ ọmọ mi. Àmọ́ ilẹ̀ níṣẹ́ o.
Èmi?
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀run kọ́ sí mi pé kí n sọ fún yín pé kẹ́ má ṣe tẹ́tà ní ọjọ́ 24 oṣù tá à ń wáyé yìí tí ó bọ́ sí ọjọ́ àánú, a kò ní orí ọ̀fẹ́ àti ìtẹ́ta rárá o.
But notwithstanding, we manage the 500.
A kò ní orí ọ̀fẹ́ àti ìjáde o.
On the 24, ọjọ́ àánú oṣù tá a wà yìí.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́lọ́wọ́ là ń kọ́ sí mi pé kí ìránṣẹ́ kí ó wá ní àyíká ní ìjọ tá à ń sọ yìí kó má ṣe tẹ́ta rárá, kó sí orí ọ̀fẹ́ fún wọn láti ìjáde o. Bí a ti yìí fi hàn mí lọ́wọ́lọ́wọ́, a ti ìpínlẹ̀ sọ fún ìránṣẹ́ pé kí ìránṣẹ́ kí ó máa bọ́ ní àyíká.
Ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó wà very very important sí life mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ lè bá mi kí ó jẹ́ ọjọ́ mi, kó má jẹ́ ọjọ́ yẹn rárá.
Ṣé wọ́n ní etí táwọn òfin gbọ́rán?
Bẹ́ẹ̀ ni mà.
Má ṣe tẹ́ta ní àwọn òun wí. Akọni gbé ọ̀gbìn o, akọni wá ọtí o.
Àmì Jésù.
Má ṣe tẹ́ta, máa bọ́ ní àyíká Olúwa ní ọjọ́ náà. Má ṣe tẹ́ta rárá rárá. Nígbà yẹn àti òun sọ fún ẹni wákàtí àti ọ̀rọ̀ yìí pé kó tún wá nínú ìsẹ́ra. Ó bá yẹ pé ní bórí rẹ o.
Ẹ jọ̀ọ́ mà, abẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ mà, ọjọ́ yẹn gangan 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 òun ní ire ńlá tí mò ń ẹ̀sẹ̀ nǹkan gidi.
Kì í ṣe èsì ń dùn ìránṣẹ́ mi. A ní kó má ṣe tẹ́ta, má ṣe ìjáde ọmọ arákùnrin akọ́nigbé ọ̀gbìn o, akọ́nigbé ọtí o, akọ́niwà ọtí o.
Àmì Jésù.
Má ṣe tẹ́ta o, má ṣe tẹ́ta o, ìkìlọ̀ yìí wá o, má ṣe tẹ́ta o.
Jésù. Ẹ jọ̀ọ́ mà, ṣe bí wọ́n ní oore ọ̀fẹ́ wà nísẹ̀lẹ̀, mi ò dẹ̀ ní oore ọ̀fẹ́.
Ó sí orí ọ̀fẹ́ fún ìránṣẹ́ láti tẹ́ta.
Kò sóore ọ̀fẹ́.
Ìránṣẹ́ àlàáfíà fún.
Àlàáfíà ẹ̀dẹ̀rò bẹ́ẹ̀. Ẹ ṣé mà.
Má ṣe ìtẹ́ta o.
Ẹ ṣé mà.
Yes, ma. Ẹ ṣé gan.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí? Kí ni tó ń sọ̀rọ̀ báyìí náà? Wọ́n ní kó wá sórí ilé, wọ́n sọ pé kó má lọ, wọ́n náà dẹ̀ jókòó, ó ní kí mọ́lé. Wọ́n ní kó wá gba owó ₦5 million. 5 million.
Mo mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n dẹ̀ ṣe ń jíṣẹ́ rẹ̀ fún mi. Ọ̀rọ̀ yẹn kò ṣe é kò tì í. Ọ̀rọ̀ ní mi ṣàtẹ̀tún lè tàpá sí i yóò ṣàtúnṣe pé mo tún tẹ̀lé.
Ẹnu sọ ń jáde. Ìgbà tó yẹ pé máa ṣe ṣoṣoṣoṣo máa tọ́jú wọlé káàkiri. Turning point ìgbésí ayé ẹ lélẹ́yìí. Ah, ó dẹ̀ ń sọ àṣẹ. Ẹ̀yin ní kó wá gba owó, wọn ní kó má lọ, mọ̀ kó wọ́n rẹ́dí láti bá tiẹ̀ jẹ́ ni. Wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ ni now. Ọ̀rọ̀ yìí ò make sense.
Ẹ̀yìn àwọn pípọ̀ ní ẹnìkan ò pé kọ̀. Bó ṣe sọ yẹn ń sìn báyìí, bóyá máa padà sọ́dọ̀ pásítọ̀ yẹn nìyẹn, so that wọ́n á lè àbí máa ṣàlàyé fún ọ dáadáa tó bá máa ṣe fún mi lórí ẹ̀.
Well, bóyá kó padà sọ́dọ̀ pásítọ̀, kó jẹ́ kó yé pásítọ̀ yìí pé bígbà tó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni, èèyàn náà dẹ̀ ni wọ́n. Ṣó yẹ ẹ́ sìn, ṣàlàyé fún wọn kó wó lọ ní kó wá gbà, wá dẹ̀ lọ ṣe kí ni, wá gbà wọ́n yẹn straight, jẹ́ kó yé wọn.
Ọ̀rẹ́ tí mo fi láìkẹ́ nìyẹn, suggestion máa ń wà interesting gan. Ẹ̀ tó bá dọ̀là máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ kọ́kọ́ jẹ nǹkan kan náà torí ìgbà tí a fẹ́ dènà mi ni bọ̀jọ̀.
Èmi láyé mi, wọ́n á ní kí wọ́n á gba owó, máa sùn bẹ̀ mọ́jú ni, wọ́n á bá mi bẹ̀ nínú ìfowóṣeré. Ah, owó 5 million, mi ò rí káàṣì rí.
Á dáa fún yín mà, ojú òní tì yín o. Ní orí ọ̀rọ̀ on the 24th yìí náà ni mo wá fún ọjọ́ àánú tí ẹ sọ yẹn, ẹjọ́ kí n lè ráàánú gbà. Ẹjọ́ torí Ọlọ́run mà, ṣe rí ọjọ́ yìí, mo ní owó kan tí mo fẹ́ lọ gbà ń jọ́ yẹn tó máa mú àyípadà gidi wá sínú ìgbésí ayé mi, tá transform me from ìṣẹ́ to ọrọ̀ tí mi ò ní mòṣì mọ́ láyé. Owó yẹn dẹ̀ pọ̀ gan. Ẹjọ́ mà, bó ṣe wá jẹ́ ọjọ́ àánú yẹn, ẹ jẹ́ kó ní ipa gidi ń gbèsè ayé mi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá tí mo bá lè ṣe sí tí màá fi lè jáde lọ́jọ́, bóyá kí n kàn gbowó yìí tán kí n lè padà, màá dẹ̀ cooperate pẹ̀lú yín padà.
Alàgbà, ìbá wù mí pé a lè ṣí nínú ojú ẹ̀mí kí ẹ lè rí gbogbo ìṣòro tí a fẹ́ gbé fòyín dá. Ẹ wò ó, kò sí orí ọ̀fẹ́, kò dẹ̀ sí nǹkan kan tó lè yí ọjọ́ yẹn padà.
Ìjọ bóyá ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ, àní ọjọ́ yẹn mo fẹ́ gbowó kan ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ní orí ọ̀fẹ́ yìí, even kó wá bọ́ sí ìjọ́ kejì ìjọ́ yẹn tàbí kó bọ́ sí a day before that day, má ṣe é, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Bíbélì ní ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́, ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yẹ́ sà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀yẹ́ sà.
Báwo ni ara tẹ́mi ń sìn?
Wà dáadáa.
Àmẹ́ nǹkan?
Wà.
Ṣé kò ṣáà sí problem?
Rárá.
Ẹ bá mi kí wọn tẹ bá délé.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ó dà o.
Mo dúpẹ́ gan. Ẹ bá mi kí alàgbà àjọ yẹn o. Ẹ ṣé gan sà. Ẹ jọ̀ọ́ mà, á dáa fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Nǹkan tí ẹ bá lè ṣe, ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú òní tì yín. Ìrìn àjò ayé yóò ní dàrú. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ah, madam, ẹ má jẹ́ kó jálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Friday making me, I'm so classy. Friday making all the girls with me. For the club as we party on Friday. Friday frequency. It's Friday frequency, baby. It's Friday frequency, baby. Smart Pro Studios, you know what it is, yo. Check it out.
Ṣé wà ókè? Báwo ni gbogbo ẹ̀ ṣó ń kúlà? Ok. Ẹ̀hẹ́n, ṣé o gbàgbé nǹkan tí mo sọ fún ẹ o, pé time tí mo sọ fún ẹ?
No sir o, èmi ló yẹ kí n tó máa pè yín. Alright sir. Ah, ẹ ṣé gan, èèyàn bíi ti ń sọ wọn. Alright sir. Ah ah, máa débẹ̀ yẹn before time tẹ́ sọ yẹn.
Ok, because 11 at least tó pẹ́ jù pátápátá, 11 o'clock mú láti rẹ̀ ẹ̀. Yeah, because by 12 p.m. flight mi máa gbéra, so mi dẹ̀ fẹ́ mi fẹ́ kó disappoint rárá.
Ẹ má worry. Ẹ ṣé sir, bless you sir. Ẹ máa expect me seriously, seriously.
No problem, wo ní problem, kò sí wàhálà. Alright, o ṣé, yeah.
Ṣé o ti dé ni?
I have to travel tomorrow.
What? Have you forgotten? O ò lè lọ sí anywhere. Ah ah.
Pé kí ni?
Wọ́n ní kó má jáde lọ́la, kó má lọ sí anywhere. Ah ah.
No, mo láti ń jáde lọ́la.
Ṣé o rántí nǹkan tí Vision sọ ni pé kó má lọ sí anywhere lọ́la?
Ẹ ọ̀la ní 24th.
Ẹ̀ ẹ̀hẹ́n.
Mi ò jẹ́ jáde now. You know me.
Ó better o.
You know I won't do that now.
Torí mo ti fọkàn sọ́la òpá àjọ máa wà ní.
Nígbà àìgbélé nìyẹn, compulsory ìgbélé.
Ẹ
Tí wọ́n bá ti nírú ẹ̀ kó ṣe bàbá ìgbélé yẹn ò bad.
àbí náà.
You're wonderful. What is money? Ojú owó lọ, ojú anything lọ lọ́dọ̀ mi. Hmm? I love you till I die. You know.
I love you too. Àti pé ẹ̀mí ṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ ṣé yìí náà.
Òótọ́ ni jàre, iṣẹ́ làwọn arábí ṣe kú.
Gbogbo eré.
Láéláé owó ò ṣe pàtàkì sí bí oṣù kù. Hello sir. Ah, God bless you sir. Mo ti wà lójú ọ̀nà sir. Mo ti fẹ́ dọ́dọ̀ yín, mo ti fẹ́ délé yín sir. Ẹ ṣé gan, Ọlọ́run á ràn yín lọ́wọ́ sir. I'm grateful sir. Ṣé o Jésù? Ẹjọ́ ń tayé ń pè yín lọ, Jehovah, ẹjọ́ ń tayé ń pè yín lọ. Ẹ̀yin ní bàbá tó tó bàbá, ẹjọ́ ń tayé ń pè yín lọ. Ah! Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́. Yíyà ẹjọ́ ń tayé ń pè yín lọ, Jehovah, ẹjọ́ ń tayé ń pè yín lọ. Ẹ̀yin lọ́lọ́run àtóbi jù, ẹjọ́ ń tayé ń pè yín lọ. Hello ọ̀rẹ́. Yemo Scorpion, thank you very much o. Mo ti ń lọ báyìí, mo ti wà lójú ọ̀rẹ́, mo ní kí n sọ fún ẹ pé mo ti ń lọ ní. My friend indeed, thank you very much. Kò sí wàhálà, ò ṣe jàre. Yemo. Ẹjọ́ ń tayé pè yín lọ, Jehovah, ẹjọ́ ń tayé ń pè yín lọ. Ẹ̀yin ní bàbá tó tó bàbá.
Yeah. Pẹ̀lú mi ṣe kí ni? Accident! My goodness. Oh, okay, bye bye. Mo ń bọ̀, mo ń bọ̀.
Oríṣiríṣi òkú ni wọ́n ń gbé wọ ibi báyìí. Ọmọ kékeré, àgbàlagbà, ọ̀dọ́, omidan, ọmọbìnrin, ọkùnrin, ọmọ olóòrùn tí ò tí ì yanjú. Àárín òní wọ́n gbé wọn gbé wá síbí báyìí. Irọ́ ni o. Ọmọdé ni bọ̀bọ̀ tó wà nílẹ̀ yìí. Màjèsí tí ò tiẹ̀ tí ì bí nǹkan kan ṣe rárá nílé ayé ẹ̀. Lásìkò táwọn òbí ẹ̀ fẹ́ máa jẹun ẹ̀. Ah! Ó mà ṣe o. Ilé kọ́ ló máa mọ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi máa protect mi. Nọ́ọ̀sì Yẹ́misí, ẹ jọ̀ọ́, ẹ wá mú mi lọ síbi tí àwọn bàbá tó bá wá tọ́jú òkú daddy wa yẹn wà. Kí n fún wọn ní nǹkan tí mo fẹ́ fún wọn. Kí n kúrò ní bíbá torí gbogbo kíní tí mo ti ń fojú rí yàrá mi ò tiẹ̀ gbà mọ́ rárá. Ẹ jọ̀ọ́. Okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín lórí?
Mo ní minor accident.
Minor accident. Ṣé ẹ wound? Báwo lẹ ṣe wá ṣe? Kí ló fà á?
Kò sí wàhálà.
Báwo come?
Ó kàn ìgbà tẹ́ ń pè tẹ́ ń ṣe nǹkan kan ní ìgbà yẹn gangan ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. So I don't know what is happening.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí hospital because kó má yẹ pé bẹ́ẹ̀ ṣe fi ìpàkọ́ gbálẹ̀ yẹn ti lọ ní internal bleeding. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
No, no, mi rò pé mi rò kò sí nǹkan tó ṣe mí.
Ẹ dẹ̀ sure pé kò need ká lọ sí hospital.
Don't worry, I'm fine. I love you so much.
I love you too.
I'm fine. Don't worry.
Ẹ ó dá, ó yá, ẹ wá lọ wọ ẹ̀kẹ́ tí ẹ bọ́ṣọ yìí kúrò kẹ́dẹ̀ jẹun.
I'll do that. Bàbá mi lọ prepare hot water. Kí n fi jó ara mi. Please. Ọmọ mi ń kọ́.
Ó ti sùn, ilẹ̀ ti ṣú, ẹ rí time ni.
Prepare the hot water for me, please.
Mo ń gbọ́ yín, Daddy.
Ǹlẹ́ o,
Yes, sir.
ó rí kíní yóò ṣẹlẹ̀ rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kọ́rọ̀ ó lè dùn la ṣe ń sọ pé kàyéfì. Èèyàn wá ní kó sómi tán kó tún wá máa kígbe òtútù. Òun ni yóò mú mi la ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àgbàlagbà yìí tẹ́yìn ká kó tún máa dọwọ́ bò ó. Àṣà sọ náà ni.
Ẹ jọ̀ọ́, ìṣòfin yàn lóyún ni.
Ṣé mi lóore gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Ní àná pẹ̀lú mímọ̀ ní ásídẹ́ǹtì jẹ́ pé mọ́tò gbá gidi ni, ó sì ṣàìsí o.
Daddy, something is not clear. Ṣé pẹ̀lú mi ti tèmi lẹ̀ ń sọ àbí pẹ̀lú mi wò?
Ẹ farabalẹ̀, nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni wípé bó ṣe ń lọ, I mean, mọ́tò mistakenly gbà, I mean, it was a fatal accident. And èmi ni wọ́n pè, so mo pe àwọn ló fi di pé a ní ká wá sọ fún ẹ and just take it easy. Ṣé mi lórí, take it easy.
Ẹ wò, ẹ wò, ẹ wò, Daddy, nǹkan kan ò ṣe pẹ̀lú mi. My husband is very much alive. Ọkọ mi wà láyé, ó wà láàyè. Ẹ wò, Daddy, a jọ sùn mọ́jú láàárọ̀ yìí ni. Tí kò bá ṣe pé ó gba urgent call ni, ẹ máa bá ń lè. Ọkọ mi ò kú.
Pẹ̀lú mi sunú lé ìlànà.
In fact, we held each other. Ẹ wò, Daddy. Ẹ wò, Daddy, ṣé ń gbọ́n tìyín? Ká ní pé ibi tẹ́ jókòó sí.
Tí mo rí ló tó yé mi dáadáa ni. Wò mí, àbá ò rí nǹkan ní tó ṣe dáànù kí tọkọ àtìyàwó kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ìfẹ́ rẹ ló ní, kò sì fẹ́ fi ẹ́ lẹ̀ bọ̀rọ̀. Ní tó ṣẹlẹ̀ ni pé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, àwọn àgbàlagbà mọ̀ pé lóòótọ́ lóòótọ́ béèyàn bá kú, wọn á tún mọ̀ dà. Ìdí nìyí tó fi wálé wá fara hàn ẹ́ nù.
Má jẹ́ kán purọ́ fún ẹ, má jẹ́ kán tún ẹ jẹ. Ẹ́ èmi ò kú o. Mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Mo explain fún ẹ wípé mo ní minor accident. Mo dẹ̀ wálé, mo dẹ̀ rí mi. Mi ò ṣàkúdàáyà ẹ. Tẹ́nikẹ́ni ò bá ti understand me, ìwọ ìyàwó mi. You should be able to understand me.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, jọ̀ọ́, torí Ọlọ́run, má ṣe báyìí fún mi. Kí ló dé tí wọ́n ọmọkùnrin yìí ṣe báyìí? Wo, mo love ẹ ní tòótọ́, àmọ́ òkú kan ò kí ń bá láàyè rojọ́. Tó bá ti jẹ́ wípé o ti kú, jọ̀ọ́, torí Ọlọ́run, just go. I will have you in my memory. Mi ní gbàgbé ẹ, jọ̀ọ́.
Ṣé mi lóore? Ṣé ó ká àkọsórí yẹn nù ìwé ni àbí ó kàn sàn yẹn? Òkú ẹ̀ wo ló kú tí kò ń bára yé rojọ́? Èmi ò kú, mi ò dẹ̀ ní kú láéláé. Gbọ́ mi, mo dẹ̀ ní fẹ́ lómi ṣe mí. Yes. Kí ni?
Pẹ̀lú mi, wọ́n ẹ̀ ń bá mi. Yeah!
Ah, stop that, ṣe mí lóore. Stop that, stop embarrassing me. Why embarrass me? What's that?
Wọ́n ti ẹ̀ ń bá mi. Ah! Hey, hey, how are you? What's happening? Nothing. Go, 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 go back here. Àjọ ìwọ ọmọkùnrin yìí, má ṣe báyìí.
Ṣe mí lóore. Má bá ẹ jà o. Má bá ẹ jà, mo sọ fún ẹ. Kí ló fẹ́ kọ́ mi máa fi ṣé yóò fẹ́ máa embarrass mi lójú ọmọ mi ni?
Ah, wo, má ṣe báyìí, ṣọwọ́ tó fi ń ranjú gan ti yàtọ̀.
Are you out of your senses? Ó kúkú pè mí ní wèrè ńgbà yẹn.
Jọ, má mọ ọmọ mi lọ. Má mọ ọmọ mi, jọ, mo bẹ̀rẹ̀.
Something else is wrong with you. Something else is wrong with you.
Ìwọ tó fi rànjú gan ti strange. Wọ́n mọ mọ́ mi lọ.
Èmi ní wèrè báyìí.
Kókókó. Please don't go to him again. He's dead. Go to him, he's dead. Mo fẹ́ pè é. Jesus.
Pẹ̀lú mi. Má sá fún mi. Pẹ̀lú mi, stop ẹ̀ now, torí Ọlọ́run, mo fọlọ́run bàbẹ́. Òkú ni ẹ̀, òkú kì í bá láyè rojọ́.
Kí ló dé? Mo mọ embarrass mi ilé ikú dáa.
Mi ò embarrass ẹ̀, òkú ni ẹ́, mo fọlọ́run bàbẹ́ mi ṣàkọ ni mo pa ẹ́. Lóòótọ́ mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n mo ti gbà pé Ọlọ́run fẹ́ jù wá lọ. Mo fọlọ́run bàbẹ́ mi kọ́ ni mo pa ẹ́ lọ́tòrí Ọlọ́run bá lọ lọ́sùn láyà Olúwa ẹ̀.
Mi ò ń ṣòkú wo mi, ṣé mo yàtọ̀ ni?
Òkú ni ẹ́, tó kú bá máa wá bó ṣe máa ń wá náà ni òkú ni ẹ́, àṣà àwọn fíìmù pẹ̀lú mi, stop ẹ̀ now.
Mi ò ń ṣòkú.
Òkú ni ẹ́, lọ sinmi sáyà Olúwa ẹ̀. Pẹ̀lú mi, stop ẹ̀ now, lọ́tòrí Ọlọ́run, mo dẹ̀ fọlọ́run bẹ̀, má pa mí báyìí now. Embarrassment kan, òkú ni ẹ́.
Bẹ́ẹ̀ni lè yìí wo bí kò dá báyìí.
Ìwọ́dà, ìwọ́dà, pẹ̀lú mi, pẹ̀lú mi.
Kò dá, kò dá. Yẹmí. Ó jẹ́ bá.
Títí ọba dọ̀run ìwà ìyàtọ̀ ni.
Àwọn pípọ̀ yìí dẹ̀ ti sọ̀rọ̀ mi. Ẹ̀gbọ́n ò gbà mí gbọ́, ọ̀rẹ́ ò gbà mí gbọ́, ẹ̀gbọ́n mi tó tún jẹ́jẹ́ mi, ìyẹn náà dẹ̀ tún da gbogbo ẹ̀rú. Èmi, ikú kẹ̀. Láti kékeré ni mo ti mọ̀ wípé ẹlẹ́mìí gígùn ni mí, tí Ọlọ́run dẹ̀ ní dẹ́mi mi légbodò láyé láyé láyé. Wọ́n dẹ̀ wá ń sá fún mi, ìyàwó mi á sá lé, ọmọ mi kò jẹ́ kí n rí. Kí ló dé, kí lè ṣe mí? Ṣẹ̀ṣẹ̀ wà nù kí n sojú sọ̀rọ̀, kí n sọ pé báyìí ló ṣe rí sí mi. Ọlọ́run, you are the only one that can rescue me from this matter. Àṣé ìgbà tá à ń fẹ́ra ẹni nìkan nífẹ̀ẹ́ dùn mọ́. Wọ́n dẹ̀ ti yá sọ̀rọ̀ àná di bá mi kújú mọ́ tó mọ́. Àdìtí máa wá dá òkúta iṣẹ́ dé.
Ẹ ẹ kú ìjókòó. Ẹ wò, tí mo bá wí fún yín tí mo lémi yàtọ̀ nínú babaláwo tí ń pọ̀pọ̀ ọba. Mo sì yàtọ̀ gédéǹgbé nínú oníṣègùn tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀ṣọ́ yìí. Gbógun bá dé, ẹjẹ́ ajẹ́ ti ń bẹ lára ọmọ ṣiṣẹ́ kájẹ́ ìta bá fọ̀ lóhùn kó mọ̀ ọjà ńlẹ̀ ìrànyìnrànyìn ojúdojú lọ. Bẹ́ẹ̀ náà sì ni mú sì ju mú lọ pẹ̀lú àríran jura wa lọ. Ẹ wo ọ̀rọ̀ ọmọkùnrin tẹ́ ẹ ti torí rẹ̀ wáyìn ní tí mo rí kọ́lẹ̀ rí o, bẹ́ẹ̀ ti wò ó, ó ti dòkú.
Yeah, mo dáràn, mo dáràn.
Òkú ni kì í ṣàlàyé.
Mo gbé o, mo gbé, mo dáràn.
Bàbá, ẹ káre, ẹ ṣeun. Èmi ti mọ̀ yín látànà kó tó dè ní ń ló jẹ́ mú wọn wá bí. Ẹ wò mí, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, wọ́n ní òkú ni lóòótọ́.
Ah, mo dáràn.
Bàbá, bàbá, nígbà ọ̀rọ̀ wá rí báyìí, kí ló kù tá a ṣe?
Ẹ wò mí, ṣíṣe kù ọ̀nà wà tá a gbé gbà. Ẹ rí wíwálé tí ń wálé òun, ìfẹ́ tó ní síyàwó rẹ̀ àtọmọ rẹ̀ níjí ó wálé. Ẹ wò, ń tẹ́ ṣe fẹ́ mèrè o, ẹ wá bẹ́ẹ̀ ti tàn tí ó fi dáàrin tiyín, bẹ́ẹ̀ bá ti wá tán tó ti dáàrin yín, ẹ dá yòókù dá mi. Bóun bá lóun gbọ́n nínú, èmi ò fi yíyẹ pé mi gbọ́n lóde, ń rán lọ síbi tí ó ti lọ rèé dìrọ̀ mọ́gì ìgbàgbé. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín, ẹ ṣàtàn kémi ọ̀ka mọ́, ó ní bí n ó ti ṣe.
Ọ̀rọ̀ yìí mọ̀ dìkaya, èyí ò tún le díẹ̀ o.
Kàyéfì ńlá gbáà lélẹ́yìn, ọ̀nà wo lágbègbà?
Èmi ń rò wípé ẹ jẹ́ kíyàwó ẹ pè lórí fóònù. Kó sọ fún pé ká pàdé nílé ọ̀dọ̀ tèmi. Tá a bá tún wá sọ́dọ̀ mi, then bàbá lè ṣe nǹkan tó bá fẹ́ ṣe fún un, á dẹ̀ máa lọ. I mean, kò ní jẹ́ bí àkúfà abẹ́ anything. Àbí kí lẹ fi o?
Ó tí o, rárá. Ẹ wo, ẹ má jẹ́ kí n pè é, ẹ má jẹ́ kí n pè é, mi ìfẹ́ kó wá mọ́mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gbàbí tó wà ẹ̀ kó máa gbàbẹ̀ lọ, ẹ má jẹ́ kí n pè é, ẹ jọ̀ọ́, mi fẹ́ pè é.
Bàbá mọ̀ ní tí ì ṣe sí màá ní.
Bàbá láwọn mú láti fojú rí àwọn máa ṣe nǹkan kan fún. Ìwọ ló lè pé tó máa fi sáré wà. Kò ní sí nǹkan tó máa ṣe, àbí bàbá?
Wo, ó di dandan kó o pè pé lórí fóòmù kọ́ mọ́ ọ̀bọ̀ nílé.
Kí n pè é.
Ẹ pé wọ́n jàyà, èmi mo wí bẹ́ẹ̀ fún wọ́n jàyà.
Bàbá.
Pé àwọn kò ní ẹkún pé o.
Hello, hello, my dear. Báwo ni? I missed you. Èmi àtọmọ ẹ ti miss ẹ. Tèmilolúwa wà, ó wà òkè. Má bínú, má bínú pé mi ò gbà ẹ́ gbọ́, má bínú. Mo fẹ́ rí ẹ nì. Jẹ́ ká ríra lọ́dọ̀ ọ̀rẹ́ Uncle Yẹmí. Ah, ó ti rọ̀, má jẹ́ kó jẹ́ ní ilẹ̀ ti ṣú. Jẹ́ ká fi sáàárọ̀ la ojúmọ́mọ́. Okay.
Ọ̀ka ọba ti wá dé, èyí ṣe pè mí náà lórí fóòmù ń tara ṣàṣà.
Ẹ bàbá, ó ti wá pè é sìn. Ẹ ní nǹkan tó lè fún mi kí n fi wó ilẹ̀ lẹ́ẹ̀mí kí má rí láburú àbí.
Wo bàbá, ìwọ ẹjọ́ ẹ ṣàánú mi, ò lóòfẹ́. Ìbá wọ́n nǹkan ṣe sí mi.
A ní o fọkàn ara rẹ balẹ̀, kò sí ní tí ó.
Kí ló tún wá ṣe?
Ẹ má sọ mi ò kì í ṣòkú.
Òkú ni ẹ. Gbogbo aráàlú ló ti mọ̀ kó o ti kú. Gbogbo ará àdúgbò wa ló ti mọ̀ kó o ti kú. Má ṣe báyìí fún wa.
Mi ò kì í ṣòkú ẹ́ káti ẹ̀ ní ìjójóbìnrin ìyàwó mi ò gbà mí gbọ́, tọ́rẹ́ mi ò gbà mí gbọ́. Bàbá ẹ̀yin tá a tún jọ jẹ́jẹ́ kan náà, ṣé ó yẹ kẹ́jẹ́ lè sọ fún yín pé mi ò ń ṣòkú?
Irú ẹ̀jẹ̀ wo ló tún fẹ́ sọrú ẹ̀ lásìkò tá a wà yìí? Jọ́ torí Ọlọ́run ṣàánú wa, má mú wa lọ. Òkú ni ẹ.
Ojú ọbẹ̀, ojú ọbẹ̀, òṣìṣẹ́ kó sí ọ lẹ́nu.
Òkú ni ẹ.
Ọgbàgbà tó pa ọrùn rẹ̀ dà, ẹ̀mú kò sì mú ọ níyè lọ. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀gún, ó dàṣẹ, aṣọ kẹtẹpẹ, arọ̀ kétégbé àwọn orí ìlà, inú bíbí ajá ní májáwọ̀gbẹ́, ẹ̀dọ̀ fùfú ajá ní májáwọ̀gbẹ́, òkú nìwọ, alàyè sí làwọ̀, ó yẹ súré tètè, igbó rere ńlẹ̀ rẹ̀, lọ́rẹ̀ dìrọ̀ mọ́gì ìgbàgbé, bájá bá wà dọ̀bálẹ̀, àtẹ̀fú, àtẹ̀dì, tí ń bẹ nínú ajá tó porogodo, tí ẹ ti tó lórí ẹ̀pẹ́, lọ́rẹ̀ dìrọ̀ mọ́gì ìgbàgbé, inú igbó nílé rẹ̀, ọ̀yá jáde, bàbá yìí, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, arọ̀ wọ́n kan ìwé ẹ̀yìn. Ọ̀yá, ìta.
A fẹ́ lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀yá ń so. Omi nílé ẹja, ìwọ ọ̀nà làjù sí àwọn èèrà, kò sẹ́ni tí ó gbà padà lọ́wọ́ títì. Tàbí ó gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́. Ọ̀yá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ tẹ̀lé mi, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Abẹ́rẹ́ jìnnà síwájú díẹ̀ ni.
Oh, I love him.
Abẹ́rẹ́ jìnnà síwájú díẹ̀ ni. Bàbá, kí lẹ máa ṣe sínú ilé kó má tún padà wá bẹ́ẹ̀ o.
Pẹ̀lú mi.
Yes ma.
Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín gidi gan ni o. Ah! Ọlọ́run ní ìfẹ́ yín lọ́pọ̀lọpọ̀.
Èmi gan mọ̀ bẹ́ẹ̀.
Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ṣe rí ohun tá a fi hàn yín lójú oorun yẹn, ohun tí ìbá ṣẹlẹ̀ sí yín lójú ayé ni.
Mo rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run fi ọwọ́ agbára ẹ̀, ó fi pa yín mọ́ títí di òní. Ẹ ṣáà máa dúpẹ́.
Ah, dúpẹ́ o.
Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé owó tí arákùnrin yẹn fẹ́ fún yín lọ́jọ́ yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé owó ẹ̀jẹ̀ ni?
Owó ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹni dẹ̀ nice gan. Ó like mi gan, ọ̀dọ̀ ẹni mo ti ń ṣiṣẹ́. Ó dẹ̀ ṣe bí ìgbà tó fẹ́ fún mi tayọ̀tayọ̀ ni.
Tó bá jẹ́ pé ẹ gba owó yẹn lọ́jọ́ yẹn ni, ha, ẹ bá má jára ayé, ẹ ní jára ọ̀run.
Sífù sífù. Bó o ní tó o ti gbé fún un.
Ah, bàbá, inú mi dùn gan. I'm very very happy. Ṣé bí mo ṣe ju ọ̀rọ̀ owó yẹn sí báyìí, ó gbà bẹ́ẹ̀ straight ni. Àti pé bọ̀bọ̀ yẹn kò gbúdọ̀ máa gba ìyà ń jẹ gan. Ṣé ẹni tí mo sọ̀rọ̀ owó fún pé mo fẹ́ fún ẹ ló, ó fò fáyọ̀ straight ni.
Ó ti dá a báwọn. Nígbà ó ti gbà lọ́wọ́ rẹ o, ikú ti yẹ̀ lórí rẹ nu. Ikú ti yẹ̀ lórí rẹ, àrùn ti yẹ̀ lórí rẹ. Àwọn ìyá mi ọ̀sẹ̀ rẹ̀ màfíà, wọ́n ti tì ọ́ lẹ́yìn. Wọ́n ti tì ọ́ lẹ́yìn kọ́ ọmọ lògbésí ayé rẹ lọ ni.
Bàbá, just like that.
Sífù, ò ní lọ́ọ̀kì. Tí wọ́n bá sọ pé èèyàn ní lọ́ọ̀kì, sífù lọ́ọ̀kì lọ ni.
Dúpẹ́ lọ́wọ́ orí mi.
Wọ́n mọ̀ pé bínú ọmọ ẹranko ọ̀bá bàjẹ́, inú ọmọdé ò ní dùn.
Bàbá, wọn máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Bó ṣe rí nù, ìwọ máa lògbésí ayé rẹ lọ bó ṣe ń lò ó, o ti ó lo tiẹ̀ mọ́ tiẹ̀ ni. Bó ṣe rí nù, ìwọ máa lògbésí ayé rẹ lọ.
Bàbá, inú mi dùn gan. Ẹ ṣé, ẹ ṣeun sá. Bọ́ bàbá, báwo kí ni mo fẹ́ fi san fún yín báyìí?
Kò sí nǹkan fẹ́ fi san fún mi ń jẹ tó ti ń ṣe fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́.
Ah, bàbá, ẹ ṣeun, ẹ ṣé gan bàbá, ẹ ṣé o, ẹ ṣé o.
Máa lògbésí ayé rẹ lọ, sífù.
Ọlọ́run á dúró tẹ̀yìn náà, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ah, Ọlọ́run ò ṣe o, orí mi ò ṣe o, mo dúpẹ́ orí mi o.
Ọlọ́run Elédùmarè mọ̀pọ̀ ọgbọ́n kan o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tó wòye bá ti tẹ̀yìn lọ́wọ́, lẹ́yìn gan ti máa mọ̀ pé nǹkan kan ń rìn nínú àgọ́ ara yín. Torí iṣẹ́ tó ti pèlò sínú owó yẹn fún un ni pé tó bá ti tẹ̀yìn lọ́wọ́, ẹ̀mí yín máa dípò ẹ̀mí ẹ̀ ni. Ìyẹn ni pé òun fúnra rẹ̀ fẹ́ fi owó tó fẹ́ fi fún yín yẹn, ó fẹ́ fi rẹ̀ ẹ̀mí ara rẹ̀ padà.
Mo dúpẹ́ o. Olùjọ ìmọ̀, mo dúpẹ́. Ohun tí mo fẹ́ fi gbowó yẹn náà ni pé ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí mi, àti jẹ àti mu gbogbo ẹ̀ kàn block, everything kàn seize. Ni mo ṣe wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ promise mi lówó yìí. Àmọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, nǹkan ò tí ì jọra wọn náà. Ẹlẹgbẹ́ pé ìyàwó mi ló ń ṣe most of the things tó yẹ kí n ṣe ni. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Jésù, kí ni nǹkan tí máa ṣe?
Alàgbà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń du ọkọ̀ ayé rẹ̀ mọ́ Ọlọ́run lọ́wọ́, tí ò jẹ́ kí Ọlọ́run fúnra rẹ̀ kó bóun wa ọkọ̀ ayé rẹ̀. Ẹ wò ó, wọ́n ní ayé ń sáré láì níbi lọ. Mo bẹ̀ yín, ẹ jọ̀wọ́ gbogbo ohun tó bá ti jẹ́ tara yín àbí ayé yín, ẹ jọ̀wọ́ ẹ̀ fún Ọlọ́run. Ẹ ṣe dánwò ná, ẹ jẹ́ kí Ọlọ́run fúnra rẹ̀ kí ó lànà ayé yín fún yín. Olúwa, ẹ wò ó, bí ẹ bá ti ń gbéra nísìn nísìn, à ń kọ sí mi lọ́wọ́ ní wákàtí àti Síríà. Olúwa, wọ́n ní kẹ́ ẹ tọ̀ àyànfẹ́ yín lọ, èyí tí í ṣe ìyàwó yín, kí ẹ lọ bẹ̀ ẹ́. Ìdí à ń gbọ́ báyìí, wọ́n ní kí ẹ lọ bẹ̀ ẹ́, kí ẹ bẹ̀ ẹ́ gidigidi.
Esma, àti sẹ́tù nǹkan tó wà láàrin wa, mo ti bẹ́ẹ̀, ti dáríjì mi.
Ọ̀dà pẹ̀lú mi. Wọ́n ní Ọlọ́run kì í wí kó má rí bẹ́ẹ̀. À ń fi ń yé mi lọ́wọ́lọ́wọ́ wípé kò sí ìgbẹ́bẹ́ o. Ìdí ẹ̀ ń gbọ́ báyìí, bẹ́ẹ̀ bá ti ń gbéra níbí, ẹ tọ́ lọ kí ẹ lọ bẹ̀ níbi tí ó ti máa gbọ́. Kò ì tí ìdáríjì yín o. Ṣe rí àwọn ìdáríjì tí ò tí ì fi lé yín lọ́wọ́ ìlú pẹ̀lú nǹkan tó sì ń fa ìdènà fún yín. Ẹ lọ bẹ̀ ẹ́, ẹ wá rí bí ọ̀nà ayé yín ṣe máa là. Ọ̀nà yín máa là, ẹ̀yin gan á wò pé sẹ́yìn rèé. Kódà ẹ tún padà wá sínú ìjọ Ọlọ́run, ẹ sì wá gbégbá ọpẹ́. Ẹ ṣe bí mo ti wí, àlàáfíà.
Ẹ máa ṣe fún bí máa ṣe bí ẹ ṣe sọ yẹn. Olúwa tó máa ṣàgbára dọ̀tun.
Àmín.
Ẹ ṣe.
Ẹ ṣé, àlàáfíà.
Bá mi kí evangelist.
Wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́.
Ẹ ṣé gan.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan ma.
Ẹ bá mi káwọn náà o.
Ọládúró tì mí.
Ẹ bẹ̀ wọ́n o.
Yes ma.
Àdúrà yín á gbà.
Yes ma.
Olúwa.
Mo fẹ́ kó wọ lásìkò yìí. Orúkọ lọmọ aráyé ń pè tí ẹyẹ ti sùn, tí eku ti sùn, tí igi ti sùn, àti àwọn ewé tó wà nínú igbó. Mo fẹ́ kó wọlá wákàtí yìí tí àyípadà ń dé bá òru tó ń di àárọ̀. Mo fi ọlá àsìkò yìí, mo fi ń bẹ̀ ẹ́, mo ń bẹ̀ ẹ́, mo tún ń bẹ̀ ẹlẹ́dàá ẹ̀, nítorí pé ìṣẹ̀dá wa ojú wa lọ. Mo fẹ́ kó fi tinútinú, tọkàntọkàn, tí gbogbo ara tí gbogbo ara, kó fi dáríjì mi, nítorí pé láìsí ìyọ́nú ẹ̀, eléru ò lè sungi. Please, dáríjì mi. Please. Please.
Pẹ̀lú mi, orí ẹni ní ń gbé ní kaláwo rere. Ah! Ó dá mi lójú pé orí ẹ ti gbé ẹ̀kọ́ aláwo rere kan ni. Bí kò bá ṣe bẹ́ẹ̀ ni, irú jíjí tó jí mi ní alẹ́ yìí kò ní jí mi. Òótọ́ ni mo ti dáríjì ẹ́. But my spirit is yet to forgive you. Olè ẹ ti sá, ó dẹ̀ ti dàtọwọ́ ẹ sílẹ̀. Pẹ̀lú mi, òru tó jí mi yìí, ó jẹ́ kí n rí wípé lóòótọ́ ó ti mọ̀ pé ó ṣẹ̀ mí, ó dẹ̀ ti ṣetán láti change. Apá èmi fún ara mi ti jábọ́. Ah! Mo wá fi ọlá òru tó jí mi yìí àti ọlá Ọlọ́run tí mò ń sìn tí ó fi kọ́ mi lọ́rùn. Mo ń búra fún ẹ. Pẹ̀lú mi, mo ń fi orúkọ Olújọ mímọ́ búra fún ẹ. Mo ń fi ọlá ìfàyàlàyà èmi àti ẹ, mo fi ń búra fún ẹ pé mo ti dáríjì ẹ. Mo dẹ̀ ń bẹ̀ ẹlẹ́dàá mi kó dáríjì ẹ. Mo wá fi ń yí ẹ ní àṣálẹ́ yìí pé mo gbà ẹ́ gẹ́gẹ́ bí adé orí mi títí ikú máa fi ya èmi àti ẹ.
Thank you very much. Ṣé mo dúpẹ́? Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju wípé ó dáríjì mi lọ. Nítorí pé ọ̀rọ̀ àròkàn ó máa ń mú ẹkún àsùn dákẹ́ wá ni. Àti wípé tí a bá ní bí ejò bá ṣe gùn tó, a ṣe máa dáná. Ó ṣeé ṣe ká dáná sun ilé. Tó bá dé díjú tó ní kó bẹ́gi, ó ṣeé ṣe ká bẹ́ èèyàn mọ́. Please forgive me, and I promise such will not repeat itself.
Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé ìwọ pẹ̀lú mi darapọ̀ mọ́ àwọn ọkùnrin tí wọ́n ń ṣe bí ọlọ́kọ̀ kò dúró gbárí. Wọ́n á ti fi ojú kòkòrò àti àìnítẹ́lọ́rùn kúrò níbi tán wà kí wọ́n tó gbére ayọ̀ wọn dé. Àmọ́ ìwọ pẹ̀lú mi, mo dáríjì ẹ́, mo fi tinútinú mi, mo fi dáríjì.